Wàhálà níbo nìyẹn?
Ah, lórí TikTok ni wọ́n ti fi ń ṣe ìrẹ́darí lónìí àtẹ̀yìn àtàwọn GUC.
Wàhálà. Ah, GUC, ọ̀rọ̀ GUC ní kí n máa tẹ́lẹ̀ sí. Bí wọ́n ti scam wa ni a mọ̀.
Ah, ẹ wo, Ọlọ́run ti bójú wọn jẹ́. Nígbà tá à ń wí wọ́n là ń pariwo. Mi mọ tán celebrate ìyá kì í tán gbé Portable wá lu yìí tí bá ti fẹ́ sọ̀rọ̀ ìbálẹ̀ èdè Ìbàdàn máa bọ́ sí mi lẹ́nu. Mi mọ nǹkan tí wọ́n celebrate tán gbé Portable kiri ní situation tá a wà ní Libya yìí. Kò sí advance, kò sí nǹkan tó advance nínú ọ̀rọ̀ Libya yìí téèyàn kankan fẹ́ máa celebrate. Ẹ̀yin ẹ̀ imagine.
You welcome. You welcome. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ mà.
So ẹ̀yin ẹ̀ imagine pẹ̀lú àwọn.
I think we have two people watching us now.
Okay.
Thank you. Ah, ẹ tún ti left ni.
Kí lẹ fi o? Ṣé ká ṣe dúró YouTube àbí?
Nǹkan tó kọ̀ wá ní YouTube ni pé mọ̀ tẹ́ bá drop ẹ̀ náà, tẹ́ bá ṣe náà, wọ́n lè má join wa bọ̀, ọ̀yàn sì máa tó bá ọ̀yàn lè pa, wọ́n máa padà rí.
Wọ́n sì máa rí
Nǹkan tí mo rí ní YouTube nìyẹn.
dáadáa.
But
Ẹ ẹ bí mo ṣe ń sọ o, show yín, show ẹ̀yin àtàwọn GUC àbẹ́yìn ò sí lára wọn.
No, àwa náà a fẹ́ lọ síbi, a fẹ́ lọ perform ni.
Ah, ẹ̀yin ò ṣáà tó ẹ̀ lówó ticket.
Tó àwa náà gba àwa náà tó wá gba form, a obtain form fún ọ̀rẹ́ mi.
Ọ̀gá
Form dẹ̀ is 300, is 300 dinar.
ọ̀rẹ́ yín tó máa ń kọrin. Ah, ọ̀gá o.
Bá àmọ́ tó ń ṣẹlẹ̀ ń sìn. But wọ́n ní wọ́n máa place everything in order. Gbogbo ẹ̀ máa wà okay.
Kán jókòó bẹ́ẹ̀ kán máa wáìnì mí tẹ̀ mọ́ kán tá à ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà imagine pẹ̀lú gbogbo situation ẹ wọ̀rọ̀ yìí, ẹ já lọ sọ lórí TikTok, ẹ dákun.
Ẹ mọ̀ pé TikTok yẹn èrò wa ni. Tó bá ti sọ wá ní pé àwọn irú ọ̀rọ̀ GUC mi ì fẹ́ dá sí rárá.
Òótọ́ ni mo mọ̀rọ̀ yín yé mi.
I don't want to talk about it. Tó má di pé ẹ kinní kan ń ba kinní kan àwọn.
Kò ní ìdí, ẹ̀yin kọ́ lẹ máa sọ̀rọ̀, ẹ̀yin máa máa sọ fún mi pé ah, ẹ kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, lẹ́yìn máa máa sọ kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, èmi ni mo fẹ́ lọ jam talk, èmi ni mo fẹ́ lọ sọ gbogbo ẹ̀, kò sí ní tán Fèmí ṣe kùrùkẹrẹ wọn. Kò sí ní tán fẹ́ Fèmí ṣe gbogbo kùrùkẹrẹ wọn. Nígbà tá à ń wí nígbà náà, tá à ń wí lọ́jọ́ náà lọ, kí lẹ̀ ń gbé Portable kiri wá ṣe Libya? Ṣé àwọn tí wọn fáwọn ọmọ Nàìjíríà ní visa kan máa bọ̀ ní Libya, òun náà fẹ́ fún Portable ní visa tó ló jẹ́ VIP kó máa bọ̀ ní.
No, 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 no. No, ọ ṣe visa normal normal. Ó dà pé ó ní issue ni. Ẹni tó ṣe visa, ẹni tó bá wọn ṣe, ẹni tó bá wọn ṣe.
Ṣebí mo wo fídíò ẹ̀, mo wo fídíò ẹ̀, ó nítorí pé time ìtúnu àwẹ̀, torí ẹ̀ ni àwọn lọ sí ẹ́mbáàsì láti lọ ṣe visa, pé wọn ò sí ń bẹ̀, pé wọ́n ní kán padà wá.
Ẹ̀wọ̀n time àwẹ̀ holiday wà. Wọ́n ti ṣe visa fún wọn.
Ẹ̀ ń dá wọn lóhùn, holiday wèrè wo ló wà gbàtọ́ holiday wá wà ńkọ́? Àwọn wo ló wà Nàìjíríà? Àwọn Libya embassy wo ló ṣiṣẹ́ Nàìjíríà tí ò fún àwọn ọmọ Nàìjíríà ní visa? Ṣẹ́yìn mọ̀ pé Nigerian government ban ní visa Libya ní Nàìjíríà ni?
No, invite ló máa ń lò. Wọ́n máa ṣe invite láti bí ni. Wọ́n máa ń fún wọn ní invite.
Ẹ̀ṣọ́ wá send invite láti bíbá.
Wọ́n máa ṣe invite nítorí ẹni tó ṣe vice president ti Nigeria embassy, èmi àti wọn máa ń sọ̀rọ̀, òun gangan ló ṣe kíní wọn. Ṣẹ̀gẹ́ ibi time tó ń ṣe, ó sọ wípé òun ń ṣe lọ́wọ́, wípé wọ́n ń bọ̀. Tèmi àti ẹ̀ ní ẹ máa ń sọ̀rọ̀ nítorí nígbà tí mo ti movie mi ń bọ̀, a máa ń jọ ń sọ̀rọ̀ dáadáa. La fi máa ń sọ̀rọ̀ débẹ̀ yẹn. Wọ́n máa fún wọn ní invite láti bí. Tí wọ́n bá ti wá dọ̀hùn, wọ́n máa lọ sí Libya embassy. Wọ́n máa ṣe kíni, wọ́n máa approve ẹ̀, wọ́n máa ṣe ọ̀pọ̀. Ó yẹ time tó lọ yẹn sìn, ó ti bọ́ sí time àwẹ̀. Mo rò pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Kọ́ máa tanra wọn. Kò sí concert kankan tó lè hold nílùú yìí. Wọ́n ń tanra wọn jẹ ni. Èmi ò rò pé nǹkan tó kàn fún wa nìyẹn.
You welcome.
Mi ò rò pé concert nìkan tó kàn.
Please, if you are watching us, please can you drop a message, please? Ó ń wọlé, ó ń jáde, ó ń wọlé, ó ń jáde.
Mi ò rò pé nìkan tó kàn. Mi ò rò pé concert kan, mi ò rò pé concert ní nǹkan tó kàn fún wa nílùú yìí rárá. There are so many things, so so many things that tó yẹ.